Bari mu nemo sarki, ka nemo sanda mai kyau, za mu canja mishi wannan. Zai tafi da shi. This is traditionally, when Fulani honor you with a title, they give you kola to share it to your people. Now you are part and parcel of Fulani. Anywhere you enter now, you are a Fulani man. So you are welcome.
Hold on. Shaibu, bari mana.
Nasu ne yanzu.
It's okay.
Kuma za mu samo sanda mai kyau, za mu canja mishi.
Hello, mo kí wa, mo kí wa. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Bẹ́ẹ̀ ni o, Ṣèyí Tinubu alpha, kí ló dé tó ṣe wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rù ń bẹ̀ láàrin wọn. Ah, ah. Ṣé wọ́n sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun lọ síbẹ̀ ni mo fẹ́ become one of the Fulani herdsmen? Àbí òfin tí ara ẹ̀gbọ́n bẹ̀ yẹn sìn wípé láti èní lọ o, Ṣèyí Tinubu o, you have become one of the Miyetti Allah Fulani herdsman o. Wọ́n sì ti gbé àkété lé ẹ lórí, wọ́n sì gbọ́ pàtó fi mọ́ ọ̀dà màálù lé ẹ lọ́wọ́. Ẹ ti ẹ̀ dúró, ilé ayé iná ló ń tì o. Ọlọ́run má jẹ́ kígbà wa kó yí padà sáìdá o. Ṣèyí ìròbìrò ẹ o, ká tiẹ̀ wá padà káyé wá yí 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 yí, ká dẹ̀ rí kí Ṣèyí Tinubu kó dẹ̀ máa daran, kó máa dá màálù. Ìwọ náà rẹ́rìn onídára tiẹ̀ ló bá ẹ̀ yẹ bá ń sọ̀rọ̀ ní àkàwé la fi ṣe. Ẹ mọ ṣe Ọlọ́run. Ṣe bí àwọn Miyetti Allah, ṣé wọ́n ń ṣèyàn ni? Ṣe bí òun náà ló ti fetí ara ẹ̀gbọ́n sìn àwọn náà ní Miyetti Allah. Ó ní láti sìn lọ Ṣèyí, ó ti become one of the Fulani herdsmen from the Miyetti Allah caucus. Wọ́n dẹ̀ sì ti gbé kinní dé e lórí, wọ́n gbé ọ̀pá lé e lóko dẹ̀kù kan kó mọ̀nà kó ó yá, ẹ̀rìn síwájú, ẹ̀rìn síwájú, kẹ́ máa tu inú igbó from south to west, from west to north, north to Niger. Àṣeyé èyí ò dáa tó, èyí ò dáa tó. Mo mọ̀ pé ní ìwọ náà ń ṣòwò gbogbo, ṣe bí gbogbo yín tẹ́ lówó nílẹ̀ Yorùbá pátápátá lẹ̀ ń ṣòwò màálù, àtọ́ba àtìjòyè yín, gbogbo yín pátápátá. Ìyẹn ló mẹ́nu yín sọ tẹ́lẹ̀ sọ̀rọ̀. Ó ga ní òbọ̀ ibi tí ọ̀rọ̀ yẹn lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé ẹ̀rù ń ba Ṣèyí. Ṣèyí, wetin dey fear you? Fear not, fear not, Aṣíwájú is with you. Ṣe bá àárín àwọn family ẹ Fúlàní ló wà? Ṣe mọ̀ pé ilẹ̀ Yorùbá, ìwọ àti popsi ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ ti ra wáyé, ẹ ti gbáyé ẹniwèé jọ́tọ́ tí bàbá kan tiẹ̀ ti ju handkerchief sókè tó ní, "Ẹ wò ó, this is Lagos," tó kì í bọnú pocket ló wà nù pocket, kò ń ṣe Lagos State nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣèyí, wetin come dey fear you for north? Tó ṣe wá ń ṣojú bẹ́yẹn, wọ́n wá wrap ẹ̀ lé ẹ lọ́wọ́, wọ́n ní kólà gbangba ni wọ́n gbélé ẹ lọ́wọ́ ẹ̀, kó lọ pé fún family ẹ̀. Tó bá délé, mo dọ́bù díà ẹ kó ṣí àkólà yẹn. Ìwọ̀n tó jẹ́ pé lójú ọ̀nà ló ti máa jù síbì kan, wọ́n lọ fẹ́ ju wèrè dànù, wọ́n ló jẹ́ poison. Ṣèyí tó yìí, Ṣèyí tó jayé jù, Ṣèyí tó jayé jù, ọkọ gbogbo àwọn beautiful pretty things tí ń bẹ ní Lagos State, ọkọ àwọn ọmọ Nollywood àṣànàṣànà. Ṣèyí gbòǹgbò, Ṣèyí gbàǹgbà, ó ga bí o. Ṣèyí, má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Ṣé ò káwọn MC dání ni? Kí ló dé tó ṣe wá ṣe bí ẹ̀rù bọmọ ojo bẹ́ẹ̀? Ṣójo ni ẹni ní ìwọ tó máa ń gan pa, tó máa ń ran pa, tó máa ń oríṣiríṣi lórí ní Lagos State, ó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé ìgbà tí ọwọ́ stream person bá gbé puppy, ó wá ń gbọ̀n, ó wá àmì láìkẹ́ mi láìkẹ́ bọ̀. Mo mọ̀ wípé ò ní gbóbì yẹn délé, óbì yẹn lẹ ó bá bẹ́ẹ̀ délé wá jọjọ, kò sẹ́ni tó máa jẹ́ ẹ lọ. Ẹ̀yin tẹ́ like ayé, èrò inú yín ò dá síro Yorùbá. Ẹ̀yin kò trust anybody, nobody trust náà, àjọ trust ara wa ni. Ṣèyí, Ṣèyí, anyway, gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin tí Ṣèyí Tinubu caucus, ẹ kú oríire, congratulations. Ṣèyí Tinubu become Fulani herdsmen o láti sìn ín lọ. Ẹ ti wá ṣẹkúnṣẹ́. Ṣèyí, Ṣèyí, wàá fẹ́ da ẹran kú, àwa dá ẹran gan ni o. Níbi tọ́rọ̀ dé dúró, ìṣòro wípé gbogbo ilé tó ṣe fún ẹyẹ tí gbogbo ẹ bá wọnú ara wọn tó, tí gbogbo ẹ blue tó red dànù, tọ́lọ́mọ ò mọ wọn mọ́ wàhálà. You think say they recognize you? Oh, Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ìwọ náà mọ̀ náà, you sabi na, you know as e dey go now. Ṣèyí má máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Ṣèyí Tinubu di Fúlàní herdsmen. Ṣèyí Tinubu ti di darandaran, ẹgbà wá o lórí torí Tinubu kí daddy ẹ become the president ló wá di darandaran. Ó máa daran o, ó máa daran, ó máa daran ẹran dá ẹran ẹran ń dà. Ṣèyí wá ń bẹ̀rù, ó wá ń gbọ̀n láàrin àwọn family ẹ̀ tuntun lẹ́yìn tó yẹ tẹ́ ẹ máa kọ́mọ lùbọ́, tó yẹ kó máa hug wọn, ṣẹ̀bọ́kùnrin gbogbo wọn tó máa kó hug elé, kó hug elé, kó bóyín kẹ́, ló wá ń bẹ̀rù, ló ń gbọ̀n láàrin àwọn new family ẹ. Ẹ ti become family. Eh? Wo, má bínú ju kó tó bú mi jù, ebè ò sí lára mi kò káyé. Ṣé o ti subscribe sórí YouTube channel Yèyé Ọmọlúàbí Àtàtà? Kí ló tún dúró ṣe? Má máa bínú orí jù, ó ti kanṣan má pẹ́, gbogbo nǹkan ilé ayé ló mú kankankan. Any small thing wàá kẹ̀chẹ̀rì, any small thing wàá máa ní kíní kọ́rẹ́ ẹ lọ, bá wù ẹ́ bá mi subscribe. Màámi, ẹ̀yin èèyàn rẹ̀ jàre, ẹ̀yin èèyàn yìí, ẹ má wo tàwọn yẹn o. Ẹ subscribe sórí YouTube channel wa. God bless you. Drop your comments.